Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́rú, ọjọ́ kẹta oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni èrè lórí irúgbìn apá kẹta. Àkọ́sórí wa lárí nínú ìwé Kọ́ríńtì kejì orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹwàá. Ǹjẹ́ ẹni tí ń fi irúgbìn fún afúnrúgbìn àti àkàrà fún oúnjẹ yóò fi irúgbìn fún yín, yóò sì sọ ọ́ di púpọ̀ fún irúgbìn, yóò sì mú èso òdodo yín bí sí i. Kọ́ríńtì kejì orí kẹsàn-án ẹsẹ̀ ìkẹwàá. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Málákì orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹwàá dé ìkejìlá. Ẹ mú gbogbo ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, kí oúnjẹ bá lè wà ní ilé mi. Ẹ sì fi èyí dán mi wò nísinsìnyí, bí èmi kì yóò bá ṣí àwọn fèrèsé ọ̀run fún yín, kí n sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí ààyè tó láti gbà á. Èmi ó sì bá ajẹnirun wí nítorí yín, òun kì yóò sì run èso ilẹ̀ yín, bẹ́ẹ̀ ni àjàrà yín kì yóò rẹ̀ dànù, ní Olúwa àwọn ọmọ ogun wí. Ẹsẹ̀ ìkejìlá, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Gbogbo orílẹ̀-èdè ni yóò sì pè yín ní alábùkún fún, nítorí ẹ̀yin yóò jẹ́ ilẹ̀ tí ó wuni, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Láti bí ọjọ́ mẹ́ta sẹ́yìn, mo ti ń jíròrò lórí bí o ṣe lè rí ìkórè láti irúgbìn tí o gbìn. Lónìí, màá dá ẹ̀kọ́ yìí lórí àwọn irúgbìn tí a gbìn ní ìbámu pẹ̀lú ìtọ́ni Ọlọ́run. Irúfẹ́ àwọn irúgbìn báyìí kọjá mímú èrè ọgọọgọ́rùn-ún wá, wọ́n máa ń mú èrè tí kò ní gbèdéke wá. Nínú ìwé àwọn Ọba kìíní orí 17 ẹsẹ̀ ìkẹjọ sí ẹsẹ̀ ìkẹrìndínlógún, nígbà tí Èlíjà sọ fún opó pé kí ó gbé oúnjẹ ìkẹyìn rẹ̀ wá, tí ó sì ṣe bẹ́ẹ̀, àyọrísí rẹ̀ jẹ́ ìpèsè oúnjẹ tí kò ní gbèdéke fún ilé rẹ̀ ní gbogbo àsìkò ìyàn. Nígbà tí Ọlọ́run bá pàṣẹ fún ọ kí o fi fúnni tí o sì gbọ́ràn, ó máa ń da àwọn ìbùkún tí kò ní gbèdéke lé ọ. Nígbà tí mo di alábòójútó gbogbogbò ti ìjọ Ìràpadà, gbogbo owó tí ìjọ ń rí lóṣù ó kéré sí owó oṣù mi gẹ́gẹ́ bí olùkọ́ ilé ẹ̀kọ́ gíga kí n tó lọ fi iṣẹ́ sílẹ̀. Nígbà tí a bá gbìyànjú láti san owó oṣù àwọn òṣìṣẹ́, kì í sábà ṣẹ́kù nǹkan kan fún mi. Nǹkan le, mo sì ń fojú sọ́nà láti gba owó ìfẹ̀yìntì mi nítorí mo ti sìn ìjọba fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìpinnu mi ni láti fi apá kan nínú owó náà ṣe ìdókòwò kí n sì fi díẹ̀ pamọ́, pẹ̀lú ìrètí wípé kí n tó ná owó èyí tí mo fi pamọ́ tán, ìjọ yóò ti dàgbà débi pé èmi náà yóò máa gba owó oṣù. Nígbà tí owó ìfẹ̀yìntì dé, mo rántí pé Ọlọ́run ni olùpèsè mi. Nítorí náà, mo béèrè lọ́wọ́ rẹ̀ báwo ni kí n ṣe ṣe owó náà. Sí ìyàlẹ́nu mi, ó ní kí n pín owó náà sí ìpín mẹ́ta fún iṣẹ́ ìránṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sí ohun kankan tí ó wà ní iṣẹ́ ìránṣẹ́ tí mo jẹ́ olórí níbẹ̀, tí ó sì jẹ́ pé a ní àwọn ohun tí a nílò. Mo wárìrì Nígbà tí ó fún mi ní àṣẹ, ṣùgbọ́n ó tẹ̀lé e pẹ̀lú ìlérí wípé èmi yóò jẹ́ orísun rẹ. Mo gbọ́ràn láti ìgbà náà, ó sì ti ń jẹ́ orísun mi ní tòótọ́. Nínú ìwé Málákì orí 3 ẹsẹ̀ 10, Ọlọ́run ní kí o mú ìdámẹ́wàá wá sí ilé ìṣúra, òun yóò sì ṣí àwọn fèrèsé ọ̀run fún yín tí yóò sì tú ìbùkún jáde fún yín tó bẹ́ẹ̀ tí kì yóò sí àyè láti gbà á. Ìbùkún tí kò ní òdiwọ̀n ni yóò wá látàrí wípé o gbọ́ràn sí àṣẹ kan. Ọlọ́run bùkún Ábúráhámù, ó sì sọ fún un pé òun yóò jẹ́ èrè rẹ̀ bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 15 ẹsẹ̀ 1. Wòye rẹ̀ pé Ọlọ́run fúnra ara rẹ̀ fẹ́ jẹ́ èrè ènìyàn kan. Ìyẹn ni ìbùkún aláìlódiwọ̀n. Nígbà tí o bá wo ohun tí ó ṣíwájú yẹn, wàá rí i pé ìbùkún yìí wá lẹ́yìn ìgbà tí Ábúráhámù san ìdámẹ́wàá àkọ́kọ́ fún Mẹlikisédékì nínú ìwé Jẹ́nẹ́sísì orí 14 ẹsẹ̀ 18 dé ẹsẹ̀ 20. Ìdámẹ́wàá rẹ ní ilẹ̀kùn pàtàkì sí ìbùkún aláìlódiwọ̀n ti Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá ní kí o fifúnni, ó jẹ́ àǹfààní fún ọ láti ní ìrírí ìbùkún aláìlódiwọ̀n láti ọ̀dọ̀ rẹ̀. Má ṣe jẹ́ kí àǹfààní náà kọjá rẹ. Kókó ẹ̀kọ́ yìí, ṣe gbogbo ohun tí Ọlọ́run pàṣẹ lórí fífifúnni, ìwọ yóò sì ní ìrírí ìbùkún aláìlódiwọ̀n. Orin, Mo dúró lórí ìlérí Kristi ọba mi.
Mo ń dúró lórí ìlérí Kristi Ọba, ẹni tí a ó máa yìn títí láéláé. Ògo fọ́lọ́run, èmi yóò máa kọrin. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí tí kò lè yẹ̀. Gbà tí jíyè méjì àtẹ̀rù bá dé. Nípa ọ̀rọ̀ rẹ̀ ni èmi yóò ṣẹ́gun. Mo ń dúró lórí ìlérí rẹ̀. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí Olúwa. Mo ń dúró lé ìlérí, mo ń dúró lé ìlérí. Èmi dúró lórí ìlérí rẹ̀.
Tí ó bá jẹ́ ìfẹ́nú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Òwe orí 15, orí 16 àti orí 17 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Mo ń dúró lé ìlérí.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.